I just want to say, Baba o, ẹ ṣé. I just want to say, Baba o, ẹ ṣé. I just want to say, Baba o, ẹ ṣé. I just want to say, Baba o, ẹ ṣé.
Heavenly Father, we thank you on a beautiful morning. A beautiful morning like this. Psalm 3, verse 5 said, "And I woke up because the Lord sustained me." Father, we thank you for the great opportunity given to us to see another bright day like this. We say, "Be thou exalted in Jesus' name." Ọlọ́run á gbé yín ga, a yìn yín àti ọlá fún orúkọ yín. For be our sustainer, for be our guardian, for be our helper. Father, we say, "Be thou exalted in Jesus' name." A dúpẹ́ lọ́wọ́ yín Ọlọ́run, àwọn ọmọ yín sùn láti alẹ́ àná, wọ́n tún jí símọ́lẹ̀ alààyè lówùrọ̀ yìí. A dúpẹ́ fún àlá ìṣẹ́gun. A dúpẹ́ pé ibùsùn ò dìbòjì mọ́ wa lára. A dúpẹ́ pé àrògùn àsúrépè ibi. A dúpẹ́ pé ohun bí ò ṣẹlẹ̀ sí wa. A ò gba ìpè ibi, a ò sì pe ìpè ibi. Àwa yìn yín Ọlọ́run tó ń gbé nípẹ̀kun ọ̀run, ẹ̀mí mímọ́ gba ọpẹ́ wa. Ayérayé gba ìyìn wa. Mo fi gbogbo etí tó ń gbọ́ mi lówùrọ̀ yìí lé ẹ̀yìn Ọlọ́run lọ́wọ́. Wọ́n ń jáde lọ lénìí èyí tó jẹ́ Friday. Ẹ̀mí mímọ́ ṣamọ̀nà wọn. Wọ́n ń jáde lọ nínú agbára yín, bàbá mi tó ń bẹ lọ́run, Olúwa pa wọ́n mọ́. Gbogbo ibi tó ń bẹ nínú ọjọ́ Friday lénìí, ẹ̀mí mímọ́ lè jìnnà sí wọn. Bẹ́ẹ̀ tí ń jáde lọ lénìí lórúkọ Jésù, ẹ ò ní pàdé ibi. Lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, bẹ́ẹ̀ tí ń jáde lọ lénìí, ẹ ò ní pàdé àkóbá. Gbogbo ibi tó ń bẹ nínú ọjọ́ èní lórúkọ Jésù, ọ̀run kò lè jìnnà sí yín. Àwọn ire tí èní kó dání, àwọn ire tó ń bẹ nínú ọjọ́ èní lórúkọ Jésù Kristi ti Nazareth, ọ̀run kò kó lé yín lọ́wọ́. Lọ́jọ́ èní bẹ́ẹ̀ tí ń jáde, ẹ lọ rìnnà kó ire. Aláàánú tó máa gbé yín délẹ̀ lérí, aláàánú tó máa mú yín wọ yàrá ògo lọ, aláàánú tó máa mú ẹ̀yin náà jókòó pẹ̀lú àwọn ọmọ aládé lórúkọ Jésù, bẹ́ẹ̀ tí ń jáde lẹ́ni, ẹ lọ ṣalábàápàdé ẹ̀. Ọ̀run kò gbé ìpàdé yín lórúkọ Bàbá. Ìrìn àjò èní kò ní pa ẹ̀ ní parí ẹ̀ sọ́gbẹ́ ẹ̀wọ̀n. Ìrìn àjò èní bẹ́ẹ̀ ti jáde, ẹ ò ní parí ẹ̀ sí mọ́ṣúárì. Ìrìn àjò èní bẹ́ẹ̀ ti ń jáde lọ lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, ẹ ò ní rárìnrà. Mọ́tò tẹ́ ẹ máa wọlé ni kò ní dípò sí fún yín. Ẹ jáde láyọ̀ lórúkọ Olúwa, láyọ̀ lẹ máa wọlé. Ìlérí rere ọjọ́ èní tá a ti bá yín dá, ọ̀run kó jẹ́ kó wá sí ìmúṣẹ. Ohun gbogbo tẹ́ ẹ bá dáwọ́lé lẹ́nìí lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, kó yọrí sí rere. Lọ́jọ́ èní, gbogbo ohun tá a lè pè ní ìbànújẹ́, Ọlọ́run kó mú kúrò lọ́nà yín. Lórí ọmọ, ẹ ò ní sọkún o. Lórí aya, ẹ ò ní sọkún. Lórí ọkọ, ẹ ò ní sọkún. Ààbò Ọlọ́run kó dájú lórí yín. Ẹ ti jáde láyọ̀ lórúkọ Jésù, mo ní kẹ́ ẹ padà wọlé láyọ̀. Lọ́jọ́ èní, kẹ́nu yín kó kún fún ẹ̀rí. Bẹ́ẹ̀ lolúwa wí o. Ògo ní fọlọ́run lókè ọ̀run. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Fire.
Praise the Lord. That is the voice of our Father in the Lord, Pastor Femi Adebayo, the General Overseer of End Time Heavenly Revival Ministry, situated at 108 Kandos Road, two-story bus stop, Baruwa, Ipaja, Ayobo, Lagos. Please join us again tomorrow for another powerful prayer session on this prayer program, Morning Devotion with Pastor Femi Adebayo. On YouTube, you can visit all our social media platforms as displayed on your screen.
For counseling and prayers, please contact us on the address shown on your screen. As you are listening and subscribing, may the Lord Almighty bless you richly in the name of Jesus. Amen.